Bashorun Gao, a tyrant who rose to power, forcing kings to die. He was the tyrant who ruled with an iron fist.
Led by Fred Suffer.
Lónìí, a ó máa padà sí ìgbà ayé ìjọba tìlú Ọ̀yọ́ ìgbà kan, eléyìí tó jẹ́ ìkan nínú àwọn ìjọba alágbára tó wà lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà lábẹ́ ìdarí ọkùnrin alágbára ní Báṣọ̀run Gáà. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún kàbọ̀ sórí àkọ́tún àfihàn fún tòní. Àfihàn fún tòní ni yóò máa dá lórí ìjà àti ìṣubú akọni ní Báṣọ̀run Gáà. Ìjọba Ọ̀yọ́ náà tó ti wá wà lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà ni ó jẹ́ ìkan nínú àwọn ìjọba alágbára tó wà láàrin ọdún 115 sí ọdún 118, eléyìí tí Aláàfin tó jẹ́ ọba Ọ̀yọ́ sì léwájú rẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ olóyè tá a mọ̀ sí àwọn Ọ̀yọ́mèsì. Ṣùgbọ́n ipò kan wà tá a mọ̀ sí Báṣọ̀run, eléyìí tó jẹ́ ipò ẹni tó ń léwájú àwọn olóyè náà. Nígbà tí yóò fi di ìdajì ọdún 117, ipò náà ni wọ́n gbé fún ọkùnrin alágbára ní Báṣọ̀run Gáà, eléyìí tó jẹ́ ọkùnrin tí gbogbo èèyàn mọ̀ fún ọgbọ́n orí, ìgboyà àti àfojúsùn. Lákọ̀ọ́kọ́, ó jẹ́ àdarí tí gbogbo tọmọdé àtàgbà bọ̀wọ̀ fún, ajagun tó jà fitafita láti dáàbò bo ìjọba rẹ̀ tó sì tún pa àṣẹ mọ́. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, agbára gùn, ó sì gbé ìgbéraga wọ̀. Gáà bẹ̀rẹ̀ sí ní ṣèjọba lórí ìjọba ìlú Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ pé òun kọ́ lọ́ba tó wà lórí àlééfà lásìkò náà, ó bẹ̀rẹ̀ sí ní gbé àṣẹ kalẹ̀ fáwọn ọmọ ogun àtàwọn olóyè tó ń ti Aláàfin gan fúnra ara rẹ̀, eléyìí tó jẹ́ ọba tó yẹ kó gbé àṣẹ jọlẹ̀ fún Gáà. Ó di alágbára débi pé ọba gan fúnra rẹ̀ ò lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Kódà, ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé Báṣọ̀run Gáà ló fà á bí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàfin láyé ìgbà náà ṣe dẹ́mi ara wọn légbodò, nínú èyí tá a ti rí Aláàfin Àwọn bíi Ojú àti Aláàfin Májòógbé. Àwọn ọ̀rọ̀ rẹ̀ á máa dàṣẹ, ẹnikẹ́ni tó bá sì yẹ ọ̀rọ̀ rẹ̀ wò, ó di dandan kó fimú kàtà òfin pẹ̀lú ìjìyà tó tọ́. Ìgbà yìí náà ni ìbẹ̀rùbojo bẹ̀rẹ̀ sí ní gba ọkàn àwọn èèyàn ìlú Ọ̀yọ́, níbi tí ìwà ìkà Gáà ò ti lópin, látàrí bó ti ṣe bẹ̀rẹ̀ sí ní gbẹ́sẹ̀ lé àwọn ilẹ̀, fífìyà jẹ àwọn aláìṣẹ̀ tó ń ti lílo àwọn ogun abẹnugọ̀ngọ̀. Ṣùgbọ́n lásìkò tí Gáà yìí ní òpin dé bá gbogbo àwọn tó ṣi agbára lò, látàrí bí Aláàfin Abíọ́dún tó gorí àlééfà lásìkò náà ṣe pinnu láti wáwọ́ gbogbo ìwà bẹ́ẹ̀ bọlẹ̀. Ọba náà ló pe gbogbo àwọn olóòótọ́ olóyè, jagunjagun àtàwọn alátìlẹyìn sí ìpàdé ìdákọ́ńkọ́ láti pàdé àpòpọ̀ tako Báṣọ̀run Gáà tó sọ ara rẹ̀ di mákàn. Ìjà ogun alágbára bẹ́ sílẹ̀, wọ́n sì náwó gán Gáà níbi tí wọ́n ti dájọ́ ikú fún un. Gẹ́gẹ́ bí ìtàn, Gáà ni wọ́n so mọ́ ara igi níbi tí wọ́n ti dáná sun, tí gbogbo àwọn èèyàn sì fò fáyọ̀ látàrí bí òpin ti ṣe dé bá àsìkò ìjẹgàba rẹ̀, eléyìí tí wọ́n sì fọ́n eérú rẹ̀ ká sórí òfurufú, tóun ti bí àwọn ẹyẹ ojú ọ̀run ti ṣe kọ̀ láti bà lé ibi tí àwọn ẹ̀yà ara òkùtù rẹ̀ jábọ́ sí. A ò ní rí jù báyìí lọ lórí àfihàn fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún àfihàn. Títí ìgbà mìíràn tá a máa láǹfààní àti pàdé, káfíńrì àtayọ̀ ká fi pàdé. Ó dìgbà kan náà o.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics, promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark to your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know.
Ọba, Ọba, yeah. Àròyé Ọba, oya, oya. The one stop spot, let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content wey dey blow like craze. Graphics, promo, strategy too. Àròyé go package am well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like craze. Graphics, promo, strategy too.
Why Double Red Rose? It fights free radicals, supports natural detoxification, and boosts immune defense. Double Red Rose in the Stout. Looking for a powerful herbal product that supports your body from the inside out? Double Red Rose is specially formulated with 12 powerful herbal ingredients to help cleanse, protect, and energize your body naturally.
Ìrọ̀rùn dé o, ẹ̀yà ìrọ̀rùn ti dé. Carolink ló mú rọrùn tọ̀ yín wá o, ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀dẹ̀ ọmọ bíi ẹ̀dá ẹgbẹ́ ẹ̀gbẹ́ ńlá, Ọlọ́run má jẹ́ kó ń tọ̀hún sáré kú sórí asán. Báyé bá ti wá ń yí, ká máa báyé yí, bí ìgbà bá ń yí, ká máa bá gbà yí, torí ẹni tí ò bá gbà yí, olúwa rẹ̀ á bá gbà lọ ni. Èyí ló jẹ́ máa ké sí gbogbo ẹni tó rí gbáláwo re kò gbọ́ mi lásìkò yìí láti máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Bọ́gọ̀ọ̀rọ̀ èèyàn ṣe ń pariwo pé ìlú le, bẹ́ẹ̀ làwọn kan rọ́nà gbé gbà. Ẹni tó ní plan A and B, àwọn gan tún wá plan C, torí pé àṣekún lowó. Kí wọn náà má bàa wá káwọ́ bọ̀tán lásán, máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la lórí bá a ṣe fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò tẹ́lẹ̀ gọbọ yóò sì máa wọlé fúnni láì tàpá sí òfin. Iléeṣẹ́ Carolink ló ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọ̀fẹ́ sì ni. Lórí bá a ṣe ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò ní ó wáyé ní second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, nílùú Ìbàdàn.
07085126887.
Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí ńlẹ̀tọ̀ ìdánilẹ́kọ̀ọ́ wáyé, ọ̀fẹ́ sì ni, láago 10 òwúrọ̀, second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, Ìbàdàn.